Yeah. Yeah. Hello, my people, my beautiful and handsome viewers. Welcome to my platform, Timo Starboy. Good morning, good afternoon, good evening. And for those people who are already sleeping, good night. We're about to start our program now. Please join me. Join me on Twitter and Facebook, as well as YouTube. Timo Starboy Reality Talk TV. On Facebook, Timo Starboy Channel Blogs. So, a máa bẹ̀rẹ̀ láìpẹ́ yìí. A fẹ́ bẹ̀rẹ̀ ní pẹ̀lẹ́wù. So, mo fẹ́ play àwọn nǹkan kan fún yín ni. Ẹ má bínú o. Ẹ má bínú sí mi o. Ẹ má bínú o. Okay, I can hear myself. Okay. Ẹ mo fẹ́ kẹ́ gbọ́ fídíò díẹ̀.
Ní Èkó yẹn, ní Èkó tí wọ́n pé Èkó ní bẹ́ẹ̀ pé federal bẹ́ẹ̀ ló tún fẹ́ẹ̀ súnmọ́ bẹ́ẹ̀ ni ní Èkó yẹn lé ní.
Ọ̀kanlọ́mọ àti Hamzat
tó gbé ní ọmọ ògbóró.
Hamzat QH ní Ghana. Òun ló host Ọ̀kanlọ́mọ ní Ghana. So ọ̀rọ̀ ta fẹ́, topic ta fẹ́ treat lénìí ni topic ta fẹ́ treat lénìí, so mo kàn fẹ́ kẹ́ ẹ díẹ̀ ni. So máa play later. So before we go into the today's program, ká tó wọnú agbami ètò, ẹ jẹ́ ká kọ́kọ́ play national anthem wa fún Yorùbá Nation, torí ọmọ Yorùbá lèmi tọkàntọkàn, èmi ò dẹ̀ ní ṣaláì má play ẹ̀. Ọmọ Yorùbá to the core, Yorùbá Nation to the core, òun là wá. So àwa ò dẹ̀ ní dalẹ̀, àwa ò ń ṣọ̀dàlẹ̀, so ọmọ kọ́ ni wá. So let us go into our national anthem before we start the program. So here we go. Ọ̀pọ̀ ire. Iṣẹ́ wa fúnlẹ̀ wá, orílẹ̀-èdè wa, kàgbéga, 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 ká lè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù là bọ́ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lè bá tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Bẹ́ẹ̀ ni, àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. So lórí ètò tèní yìí, lórí ètò tèní, ọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ, ẹni tó ń pè ní Ọ̀kanlọ́mọ, ó pe ẹ̀ lálàájì Ọ̀kanlọ́mọ, Àti QH Hamzat tó wà ní Ghana, òun la fẹ́ sọ, torí show of shame, show of shame, òun lèmi rí pé wọ́n ṣe ètò tí ò bójú mu ni, ètò tí ò bójú mu. Wọ́n ní tó bá ń pèèyàn ní abìfun ràìràì, kónítọ̀hún kó pa ìfun ẹ̀ mọ́ ni. Ẹ́ kí ni mo wí? Kónítọ̀hún kó pa ìfun ẹ̀ mọ́. Èèyàn lè máa ṣe show of shame, kó wá rí pé òun ń ṣe ayọ̀ nínú pé ìbàjẹ́ èèyàn. Gbogbo ohun ta ní a fẹ́ eradicate ní ilẹ̀ adúláwọ̀ wa, nílẹ̀ Yorùbá nation wa, ó ní gbogbo àwọn ètò jákujàku, ètò tí ò bójúmu, tó yẹ pé ètò rédèrèdè kẹ́ máa gbé sí afẹ́fẹ́. Tí ẹ bá dẹ̀ rétò ṣe, ṣèbí ẹ ṣáà gbé gbá yín kò ń bẹ̀. Sorry, ẹ gbé ètò tí ò mọ́gbọ́n lórí, ẹ wá máa fi distract èèyàn. Ohun tí mo kàn fẹ́ kẹ́ mọ̀ ni pé ẹ̀yin ọmọ Yorùbá nation, ẹ má gbabẹ̀. Distraction ló jẹ́. This is confusion. Wọ́n fẹ́ máa confuse èèyàn ni. Àwa dẹ̀ ti gbọ́n àti já ju gbogbo yẹn lọ, àti jápa ju gbogbo yẹn lọ. Gbogbo yẹn kò lè bá wa lé mọ́. Ibi tá à ń lọ làwa focus. Ibi tá à ń lọ, òun gangan ló jẹ wá lógún. Gbogbo nonsense tó ń gbé jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó fẹ́ máa fi kọ́ fẹ́ máa fi ṣe confusion fún wa ni, ká tún máa rán yẹn pé ẹ ẹ wọ́n gbé case Ìgbòho, wọ́n ṣe kinní kan kan, ẹ ó ṣe kinní, ó ṣe gbá, kò ṣàwo. Gbogbo rándanràndan yẹn, ẹ má yẹ kó bá wa lé. Ẹ má jẹ́ kó kanlẹ̀kùn lé wa débi pé a ti máa gbà lálejò. Ṣọ́rọ̀ mi ti ń yé? Distraction ni. So àwọn ò dẹ̀ ní, àwọn ò ní, à ní welcome yẹn, à ní àbọ̀ ẹ̀ láyéláyé. You are not going to welcome all those kind of discussion. That is nonsense to us. Wípé kẹ́ máa ní ẹlẹ́bọ lèèyàn kan, èèyàn kan, owó òṣèlú ló ṣe kinní kan, ìgbà ni ìyẹn ò rán wa, àmọ́ ni kò rẹ́ran. Ibi táwa ń lọ, òun làwa focus. Ibi tá à ń lọ, bí ìdìbò tó ń bọ̀, bí ó ṣe ní ṣojú wa, tó yẹ pé àá nígbà tó yẹ pé kò ní ṣojú àwọn tí wọ́n fẹ́ dì gan, àníjọ gbà fúnra wa ni. Ìyẹn làwa ń wà after nsìn. Kò ń ṣe pé kí ọ̀kan lọ́mọ àbí òun náà pé bóyá mẹ́ta lọ́mọ dẹ̀ ni tó wá ń gbé story míì, ó ń cook story míì. Ó ní ẹ kò ẹ eléyìí kò ń ṣe ológun. Ẹwẹ́, ẹnu onífọ̀n la ti ń gbọ́ pọ̀n, ẹnu oníkinní náà la ti ń gbọ́. So ẹ jẹ́ ká gbọ́ ohun tó sọ. Ṣẹ gbọ́? Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu ẹ̀, kó má di pé mi ni màá máa rojọ́. So tá a bá ṣe, màá wá ṣe analysis lórí ẹ̀ after ọ̀rọ̀ ẹ̀, torí ọ̀rọ̀ ẹ̀ gùn, màá play gbogbo ẹ̀. So èmi á máa ṣe analysis lórí ẹ̀. So ẹ máa bá mi ká lọ. Gbogbo ọ̀rọ̀ rándanràndan àwọn tó ń ṣe show of shame, wọ́n wà ń bẹ̀. Ó ní
Yóò jọba tiẹ̀ yẹn mọ́.
Ẹ máa gbọ́.
Ó ti kúrò ní.
Ẹ jẹ́ kí n gbé sí láti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ n play ẹ̀ láti bẹ̀rẹ̀. Ok, ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ náà ni.
Ní Èkó yẹn, ní Èkó tí wọ́n pé Èkó ní rẹ̀ pé federal bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́ voice ẹ̀ kíní ẹ̀.
Ní Èkó yẹn.
Voice note ẹ̀.
Tó ń jẹ́ àwọn boys.
Mo ò ní fẹ́ gbójú ẹ̀ torí kọ́ má lọ ní mo violate kíní. So ẹ Ẹ jẹ́ tiẹ̀ ń play, ẹ jẹ́ ń play lórí.
Sẹ́yìn MC Olúọmọ ni. Kò sónítọ̀hún, kò sọmọ náà. Àwọn tó gbà tẹ́lẹ̀ ti sọ wọ́n padà surrender.
Ṣé pé MC number one MC lẹ́kọ̀ọ́ lẹ̀ ń sọ láàrin àwọn ọmọ ọmọ ìgboro?
Ó kọjá bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ó dẹ̀ ṣe ń lò lọ nìyẹn, no remedy. Ọ̀n dẹ̀ ń yọ̀ ìjọba tiẹ̀ yẹn mọ́. Ó ti kúrò ní.
Àwọn kan ní number three lẹ́mc inú àwọn ìgboro lẹ́kọ̀ọ́ ni wọ́n ní kódà.
Ṣé lè kódà ẹ mẹ́ẹ̀kí mo sì máa wọ Nàìjíríà o. Ẹ jẹ́ ká ti máa treat Èkó tó jẹ́ chairman lé lórí.
Ok, ẹ tí ì lọ sí general.
Ẹ tónú a ti máa wọ Nàìjíríà. Ṣóyè ṣé mọ̀ pé oníkálukú máa ń di state oníkálukú lọ́wọ́ lọ́tọ̀ọ̀tọ̀.
State by state.
Ẹ jẹ́ àwọn pé MC Olúọmọ, state chairman Lagos State ló jẹ gẹ́gẹ́ bí ohun onímọ́tò.
Onímọ́tò.
Ṣé wàá rí ipò tí wọ́n jẹ yẹn, láyé máa ń fojú ẹ̀ wò pé ẹgbẹ̀rún èèyàn wà lẹ́yìn ẹ̀ lábẹ́ MC Olúọmọ.
Tó jẹ́ oníjàgídíjàgan.
Tó jẹ́ ẹgbẹ̀rún lẹ́gbẹ̀rún tó wà lábẹ́ ẹ̀.
Tó wà lábẹ́.
Ẹ máa gbọ́ o.
Tẹ́ pé àwọn tá à ń wí yìí, warrior ni
Ẹ fetí balẹ̀ kẹ́ gbọ́ ọ̀rọ̀ dandan tó ń sọ.
Débi pé gbogbo orú wọn, àwọn oníkálukú wọn, ibi tí wọ́n bá dé dúró, wọ́n á mọ̀ pé no battalion ló dúró. Bó wá ṣe tó yẹn, gbogbo wọn wà lábẹ́ MC
Ṣe é pé èṣù lẹ eléyìí ó ń fa èṣù lọ́yàn.
Ìyẹn ló máa ń Pé ah, ẹni tó lè máa control gbogbo àwọn èèyàn báyìí, dájúdájú, nǹkan kan wà lára ẹ̀, aburú kan wà lọ́wọ́ ẹ̀.
Onídàrúdàpọ̀.
Ṣẹ́dẹ̀ rí nǹkan méjì lọ̀gá máa ń ní. Gbogbo ẹni tó bá ti jẹ́ ọ̀gá láyé, èyí tó dájú ni wípé jẹ́ kí àwọn èèyàn nífẹ̀ẹ́ ní má káwọn èèyàn bẹ̀rù ẹ̀.
Ok, ẹ bá mi tọrọ yẹn sọ sà.
Oh God.
Ẹ bá mi tọrọ yẹn sọ.
Ṣé gbogbo ẹni tó bá ti jẹ́ ọ̀gá, gbogbo ọ̀gá tó ipò tó bá wà, wà lóyà sáwọn tó ń tẹ̀lé ẹ, kí wọ́n nífẹ̀ẹ́, má ẹ̀kọ́ bẹ̀rù ẹ̀. Gbogbo àwọn tó ń tẹ̀lé, gbogbo àwa tá à ń tẹ̀lé MC Olúọmọ, á nífẹ̀ẹ́ MC Olúọmọ náà, àbẹ̀rù MC Olúọmọ.
Ṣe é pé ọmọ lọ́kọ̀ lòun náà, ó pe ẹ̀ lálàjì, ó pe ẹ̀ láfà.
Àbẹ̀rù ẹ̀. Ọmọọṣẹ́ tó bá ti bẹ̀rù ọ̀gá kò ní free pẹ̀lú ọ̀gá.
Ọlọ́kọ̀ lòun náà o.
Táburú bá ń bọ̀, kò ní sọ fọ́gà. Ṣùgbọ́n ẹni tó bá nífẹ̀ẹ́ ọ̀gá ẹ̀, lójú ọ̀gá, lẹ́yìn ọ̀gá, wàá máa ṣe tọ̀gá ni.
Bọ́gà ò tiẹ̀ sí bẹ́ẹ̀.
Bọ́gà ò sí ń bẹ̀. Ó túmọ̀ sí tẹ́lẹ̀ gbogbo àwọn tá à ń tẹ̀lé MC Olúọmọ, àwa nífẹ̀ẹ́. Kò lẹ́sìkò tó sọ wá di ẹni tó nífẹ̀ẹ́ MC Olúọmọ bí ó ṣe wí pé gbogbo ohun tí dáadáa tẹ́ MC Olúọmọ ń ṣe ni. Nídìí iṣẹ́ onímọ́tò lénìí, àwọn kan tí ò ṣẹlẹ̀ rí láyé, lásìkò MC Olúọmọ ló ń ṣẹlẹ̀. Lápẹẹrẹ.
Nídìí iṣẹ́ onímọ́tò yìí.
Nídìí iṣẹ́ onímọ́tò.
Ẹ fún alápẹ̀rẹ̀ díẹ̀.
Àkọ́kọ́ ni wípé ọjọ́ tí wọ́n ti ń ṣiṣẹ́ onímọ́tò ní Nàìjíríà, ní gbogbo Nàìjíríà, kò sí ọ̀gá kan tó ń sanwó oṣù fún àwọn staff rí.
Ah, ṣé wọ́n ń gbowó oṣù lẹ́kọ̀ọ́ ni?
Lọ́wọ́lọ́wọ́ ń sìn, gbogbo àwọn staff tó ń ṣiṣẹ́ pẹ̀lú MC Olúọmọ náà ń gba salary.
Onímọ́tò ti ń gba salary.
Wọ́n ti gba salary lọ́wọ́ MC Olúọmọ. Ìjọba tuntun nìyẹn o.
Ah, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí mọ̀ fọ́ ní sí mi.
Ẹ ṣe lé ní ẹlẹ́ẹ̀kejì, gbogbo women driver, gbogbo obìnrin tó bá ti ń di sí àárín mú báyìí lẹ́kọ̀ọ́ báyìí, ó ń gba salary lọ́wọ́ MC Olúọmọ.
Ẹ jẹ́ ń pause lè náà.
Gọ́ọ̀mẹ̀ntì ló ń fún wọn o.
Mò ń bọ̀, ẹ jẹ́ ń sọ̀rọ̀ lórí ilé. Ṣé àwọn agbèrò mọ́tò, ṣé àwọn ló yẹ kó máa fún, kó máa gba transport money? Ẹ à ń bira wa ní ìbéèrè ni o. Ṣé àwọn agbèrò tó yẹ pé wọ́n ń gbèrò tó dẹ̀ ní mọ́tò táwọn náà fi ń ṣe transport, ṣé àwọn ló yẹ kó tún máa gbowó lẹ̀? Ibo náà fi ìjọba sí? Gbogbo nǹkan ta ní a fẹ́ tún ṣe ní nílẹ̀ adúláwọ̀ wa, gbogbo nǹkan ta ní a fẹ́ correct ni. Ṣe é pé ó ti wọ́, ó ti wọ́ láti ilẹ̀? Kọ́ máa ní èèyàn individual tí ò ń ṣe pé gọ́fìmẹ̀ntì ló wà, kò sí lára gọ́fìmẹ̀ntì, kò ń ṣe senate, kò ń ṣe governor, kò ń ṣe anything. Ó kàn jẹ́ bí agbèrò fún area ibì kan, bí gáràjì kan. Wọ́n dẹ̀ ń gba owó títì, tó ń gba transport money. Ibo ni owó yẹn ń lọ? Ṣé irú àwa báyìí tán bí sí Èkó gan náà, a lẹ́tọ̀ọ́ sí ẹ̀, a lẹ́tọ̀ọ́ sówó, a lẹ́tọ̀ọ́ sí gbogbo anything? Gbogbo àwọn ọmọ Èkó ń sìn náà, wọn lẹ́tọ̀ọ́. Gbogbo àwọn ọmọ Ìbàdàn, gbogbo àwọn ọmọ area area, state state, wọn ò ní. Àfàwọn individual kan, wọ́n máa gbowó, wọ́n dẹ̀ máa pa pín bẹ́ẹ̀. Ṣé tí epo ti wọ́ ẹ́, ó ti wọ́. Ìlú òyìnbó táwọn dẹ̀ ń lọ, gọ́ọ̀mẹ̀ntì ló ń gbà á, gọ́ọ̀mẹ̀ntì ló ń já kínní, torí àwọn wọn ní mineral resources. Inú tax wọn ló máa ń lọ, tax return, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ náà máa ṣe ń ṣọ̀fù ẹ̀, tó máa fi ń pay àwọn ọmọ onílùú, tó dẹ̀ máa fi yòókù tó máa fi tún ìlú ṣe, wọ́n máa fi tún títì ṣe. Tí títì bá bàjẹ́ ń sìn yìí, ṣé àwọn kákọ́ọ̀sì yẹn ṣáwọn náà máa lọ tún ṣe ni àbí ìjọba? Ẹ jẹ́ ká bi wọ́n. So owó tó ń gbà, owó free money ni, owó àbú náà fi ń ṣàbú lálejò, owó àbú òun náà fi ń ṣàbú lálejò. A ní ká analyse ibẹ̀ yẹn, ká jẹ́ kó yé wa, kó yéra wa ni, torí orí ètò tiwa yìí, ẹ fi yé wa ní tí tó bá rújú, àfi yéra wa. Nínú gbogbo bó ṣe ń lọ sí Amẹ́ríkà, tó ń lọ sí Canada, tó ń lọ sí Europe, France, èmi ní Germany, èmi ní Finland, tó fi kan Asia, ṣé bó ṣe ń ṣe nìyẹn? Bó ṣe ń ṣèlú nìyẹn? Bó ṣe ń ṣèlú, ṣé gọ́ọ̀mẹ̀ntì kan ló ń gba transport money tó dẹ̀ máa fi mọ bóyá máa fi ṣe aráàlú lá, tó máa fi túnlùú ṣe? Ṣé individual náà máa gbowó ń sìn tó dẹ̀ máa dá sápò?
Àwọn tó máa fi mu gbó máa fi mu gbó, àwọn tó máa fi mu pàrágà máa fi mu pàrágà, àwọn tó máa fi gbé obìnrin, tó máa lọ fi gbólóṣó, wọ́n á fi gbólóṣó. So gbogbo àwọn ọmọ youth tó ẹ pọ́n lẹ́tọ̀ọ́ sí gbogbo kínní, gbogbo wọn ẹ kàn ṣe ayé wọn báṣa bàṣa, ẹ jẹ́ káyé wọn rójú kó rójú tù. N tá à ń jà fún gangan ní tá à ń jà fún pé a fẹ́ bọ́ nínú wàhálà yìí, a fẹ́ bọ́ freedom tá à ń jà fún gangan, kókó ohun tó wà ń bẹ̀ gangan nìyẹn. Kò yẹ pé a kàn déédéé bọ́ta yẹ pé a kàn fẹ́ máa jà, a kàn fẹ́ máa fa sùúrùtù. Ẹ̀tọ́ wa là ń jà fún. Gbogbo owó tó ń gbà tó yẹ pé ń gbà lórí transport vehicles, all those lorries, gbogbo owó alábàárù, gbogbo ẹ̀, àwọn èèyàn kan ló ń jókòó tẹ̀. Kò balance at all. N ta dẹ̀ ń sọ nìyí, n ta ń sọ nìtẹ́ ní ká mórí wá ká fi ọ̀run lẹ̀. Nísìnyí eléyìí tó wá ń sọ ọ̀rọ̀ nísìnyí, ẹ máa gbọ́ gbogbo ọ̀rọ̀ tó ń sọ o, ẹ máa gbọ́ o. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Gbogbo kókó ọ̀rọ̀ ẹ̀, ẹ ṣáà máa, ẹ máa dì í mú, kẹ wá wo èyí tó wúlò ń bẹ̀. Ṣẹ gbọ́? Ok.
MC Olúọmọ. Gọ́ọ̀mẹ̀ntì kan ló ń fún wọn o.
Láti ọ́fíìsì MC.
Lówó yẹn ti ń jáde o.
Gọ́ọ̀mẹ̀ntì kan ló ń fún wọn, ṣẹ gbọ́?
Ṣé ọdún tó kọjá yìí tá a ṣe tán, 2022 tó parí.
MC ló ń fún wọn lówó.
Ohun tí ò ṣẹlẹ̀ rí ṣẹlẹ̀ ní State House. Àwọn onímọ́tò.
Kí ló ṣẹlẹ̀ sà?
Òun ní pé wọn ò ṣe end of year party rí.
Lára àwọn ọmọ onímọ́tò ni o.
MC ló kọ́kọ́
Kò kan aráàlú o.
Gbogbo àwọn tó wá ń bá MC Olúọmọ ṣiṣẹ́ pátápátá, tó ń bá wọn ṣe onímọ́tò, oníkálukú ló gba adìyẹ ọdún àti 70,000.
Láàrin ara àwọn onímọ́tò ni o.
Bonus fọdún ni.
Àwọn èèyàn Wọ́n dẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan ní 70 70
Kò kan aráàlú o.
More than 3,000.
Kò kan aráàlú o, ṣé ń gbọ́? Ṣé wo ibi tó ti ń wọ́? Ṣé ó balance?
Èèyàn.
Ẹ bá a kọ comment o.
Kò wá tún jẹun tí wọ́n loud tó ń gbé sórí social media.
Torí mi ò gbọ́n pa ẹ̀.
Àwa tá a súnmọ́ wọn la mọ̀.
Torí mi ò gbọ́n pa ẹ̀.
Torí pé ìwà kan wà lára MC
Àwọn ọmọ ẹlẹ́ran, àwọn ọmọ ogun ẹ̀ wọ́n.
Ló máa lọ sọ fún aráyé pé ó ṣeré fún òun.
Ọ̀tún ṣoore fún mi o.
Òun tẹ́ MC máa ń ṣe nìyẹn. So that ìbàjẹ́ ni kúlù ní ìmọ̀ tó máa sódù.
Eléyìí náà wà lára àwọn ọmọ onímọ́tò, ìtọ́ ẹ̀ ló ṣe ń side wọn.
Ẹni tó bá sọ pé MC Olúọmọ pa èèyàn rí sẹ́, kó mú ẹ̀rí ẹ̀ wá.
Ẹ mà tún repeat ọ̀rọ̀ yìí.
Ájì Kọ́dírì, ẹran ni mò ń fọwọ́ sọ, kó ń ṣe gungun. Kí ẹ tó lè rí mi pé mo bold lórí ọ̀rọ̀ ẹnì
Ẹ kẹ́ tó máa tẹnumọ́rọ̀ yẹn.
Ẹ mọ̀ pé orúkọ tiwa náà ò kéré nu ayé. Ẹ fẹ́gàn kún yẹgàn kó ń bẹ̀.
Ó wà ń bẹ̀ ni.
Ọ̀kan lọ́mọ ò kéré.
Rárá.
Káwa tó máa sọ pé ẹni báyìí, ìwà báyìí ló wà lọ́wọ́ ẹ̀. Ah, no, ẹ sọ̀rọ̀ kan bẹ̀rẹ̀ ẹni mo súnmọ́ lóye mo súnmọ́ Sunday Igboho.
Torí mo ṣe ń bọ̀ bẹ́ẹ̀ yẹn náà.
Mo dẹ̀ súnmọ́ MC Olúọmọ.
Bẹ́ẹ̀ ni.
Tí bá mọ̀ nípa àwọn méjèèjì, ẹni tó bá máa takò ẹ̀, tó máa challenge mi, kó challenge mi.
Bẹ́ẹ̀ ni. Ẹ wò, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí n túbọ̀ announce kìíní yẹn, bóyá ẹ̀gbọ́n gbà tí Alhaji Ọ̀kanlọ́mọ ń sọ dáadáa. Gbogbo ìgbà tá a bá wà lórí ètò current affairs ní QH Radio, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń pè wá, wọ́n á ní MC Olúọmọ o, apààyàn ni. MC Olúọmọ kàn lè ní kan boys dìde kúrò ní State House kan lọ́ máa lu àwọn ìyá lọ́jà, kan máa lu anybody ní àlùdójúbolẹ̀. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé torí pàwọ́ òsì lẹ́kọ̀ọ́ kò jẹ́ ká lè sọ much nípa ẹ̀. Ó wá yà mí lẹ́nu bí Alhaji Ọ̀kanlọ́mọ ṣe sọ pé èèyàn tó bá ní solid evidence pé MC Olúọmọ ti pààyàn rí, bóyá lẹ́gbẹ̀ẹ́ ilé wọn àbí níbi iṣẹ́ tiwọn, ọ̀ bóyá tẹ́ MC pàtì ẹ̀jẹ̀ bí ọ̀rẹ́ sẹ́ni yẹn, àbí bóyá mọ́mí ẹni yẹn MC ti ní ká lọ lu mọ̀mọ́ ẹni àbíyàwó onítọ̀hún rí, ẹ bá tiẹ̀ help wa kẹ́ni yẹn tiẹ̀ pè wá sórí ètò.
Má múrú mọ̀ wá pé ó jọ ó dàbí.
Kò lè pè yín náà.
Èyí tó bá
Ó kàn fún wa straight pé kóòtù.
Ẹ́ Ta ló ń pè bẹ́ẹ̀ yẹn?
Wọ́n lè jọ́ Òṣogbo, bóyá Ìbàdàn.
Ẹni tẹ́ máa lọ yí lọ́rùn bí ẹdìyẹ lẹ́ ń wá.
Èèyàn ṣáà ní pààyàn kíjọba máa mú.
Ń bọ̀ sí.
Ẹni tẹ́ máa yí lọ́rùn, àìmọye àwọn tó ti padà nù silently.
Èmi lè ti pẹ́, ó ti pẹ́ o.
Ọjọ́ tẹ́ Ẹjọ́ tí MC bá ti tó ti délé ayé, record ẹ̀, ìwọ tó bá ní lọ́wọ́ kó pààyàn rí, pull ẹ̀ jáde.
Ìsìn ni. Ah, ó dà lájì. Ẹ̀yin yẹn tẹ́ wà lórí ìlà, ẹ túbọ̀ máa bá wa ṣí ẹ, torí pé àti ìdèbí tá à ń lọ, ẹ ti mọ̀ pé tí Alhaji Ọ̀kanlọ́mọ bá ti tẹnu bọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n á fẹ́ finish ọ̀rọ̀ yẹn dé ọwọ́ ìsàlẹ̀ pátápátá. Now, Alhaji Ọ̀kanlọ́mọ, ẹ kó tó di pé a ṣí ojú òpó lẹ̀, ẹ̀yin tẹ́ bá ní ọ̀rọ̀ yẹn lọ́wọ́, ẹ jẹ́ kí n fún yín nọ́mbà tẹ́ máa lò. Ẹ jẹ́ kí n fún yín nọ́mbà. Ẹ feel free, ẹ jẹ́ ká jọ sọ, ká jọ la gbogbo ẹ̀ mọ́lẹ̀ lásìkò yìí, ká mọ̀ pa ti yanjú ẹ̀, ká mọ̀ pa ti yanjú ẹ̀. Ṣé ẹ rí bí mo ṣe.
Torí mo mọ̀ pé ẹ súnmọ́ wọn, ìgbà kan dẹ̀ wà tó jẹ́ pé ẹjọ́ máa ń wà táwọn èèyàn máa ń jọ ń rí yín papọ̀. Irú èèyàn wo lẹ mọ Olóyè Sunday Igboho sí? Ìkànnì yẹn. Ẹ̀ẹ̀kejì, lórí ìgbésẹ̀ Yorùbá Nation tí wọ́n jà fún pọ́n fẹ́ kí ilẹ̀ Yorùbá ó dá dúró.
Ṣe rí anyway, màá sọ̀rọ̀ ní ẹ̀yìn kìíní, mo ní sọ̀rọ̀, mo fẹ́ distract yín.
Kí lẹ rí sí i?
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́.
Ipò tí wọ́n wá wà lẹ́nìí oníbẹ̀ta ni, kí lẹ rò pé ó ṣokùnfà condition tí Olóyè Sunday Igboho bára wọn lẹ́nìí?
Ah, Haji Hamzat.
Yes sir.
Ọlọ́run bá mi wà pẹ̀lú yín.
Àmín sir.
Ṣé ti rí topic tẹ́ fẹ́ kí n treat yìí? Ẹ rí i pé mo lè treat ẹ.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́sẹ̀ ní kí n treat ẹ. Wá ti sọ̀rọ̀ kan bẹ̀rẹ̀ ní pé òdodo ní ká jọ sọ o, ká má parọ́ o. Ṣé wàá rí olóòdodo yẹn náà ni màá wá fi sọ̀rọ̀. Àkọ́kọ́ béèrè ni pé irú èèyàn ní Sunday Igboho. Ṣé ti rí Sunday Igboho tẹ́ ẹ rí yẹn, inú ẹ̀dá Ọlọ́run kan tọ́lọ́run nífẹ̀ẹ́ ni. Ọlọ́run nífẹ̀ẹ́, ṣùgbọ́n ìfẹ́ tọ́lọ́run ní sí Ọlọ́run wá mọ̀ọ́mọ̀, Ọlọ́run ń kẹ́ níbi tí ó mọ̀ pé Ọlọ́run ti máa kẹ́ òun. Kò wá sí ohun tọ́lọ́run lè ṣe fún èèyàn láyé, tọ́lọ́run máa ṣe fún èèyàn láyé, tọ́lọ́run bá nífẹ̀ẹ́ tí ò bá padà fi mọ Ọlọ́run wá padà níṣòro gbẹ̀yìn. Tọ́lọ́run nífẹ̀ẹ́, ṣùgbọ́n tó já sí pé kò padà mọ Ọlọ́run tó bóyá tọ́ àti bó ṣe yẹ.
Ẹ ṣáà wò.
Ìdí ni wípé gbogbo ń tẹ̀dá bá jẹ́ láyé, o gbọ́dọ̀ fọlọ́run ṣeré, o ò dẹ̀ gbọ́dọ̀ tún sí nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ṣé ti rí inú ìyàtọ̀ tí mo kọ́kọ́ rí láàárín MC Olúọmọ àti Sunday Igboho ni pé tí wọ́n méjì mo súnmọ́ nípìnlẹ̀. Yàtọ̀ sí pé MC Olúọmọ jẹ́ bíi usiran, bíi mọ̀lẹ́bí tí àjọ tọ́jọ́ tọ́ wa papọ̀.
Tẹ́lẹ̀ jọ dàgbà ládùúgbò.
Bẹ́ẹ̀ ni. Àmọ́ ńjọ́ tí àwa náà bọ́ sínú ayé, a rí àwọn méjì pé a eléyìí èèyàn, tọ̀hún èèyàn, a máa ń bá gbogbo wọn ṣe. Ihun tí MC Olúọmọ wá fi ní ààyè lọ́dọ̀ wa ni wípé MC Olúọmọ jẹ́ ní tí ẹ pé ó máa ń sin lọ́hùn.
Bẹ́ẹ̀ MC Olúọmọ ṣe wà yẹn.
Ah!
Ṣé pé wọ́n tó sí lọ́hùn bá ṣe wà yẹn?
Ẹ mẹ́ẹ̀kí ń da question papọ̀ o.
Alábòsí làwọn méjèèjì yìí.
Mo ṣe bọ̀ à ń padà bọ̀ gbẹgbà yẹn torí tẹ́ tó sọ ètò ṣọ́ọ̀kì mi.
Torí pé mo wà oníjọ́ Friday báyìí, Wàsíù Àyìndé tí mo
Àti host àti ẹni tó ń host, alábòsí ni wọ́n. Torí gbogbo ètò báyìí bí àbòsí ni.
tásìkò MC Olúọmọ ló pe gbogbo wa ní party yẹn pẹ̀lú báyọ̀ níwájú Wàsíù Àyìndé pé àsìkò òun tó o kò fi ṣe kárí ni o, ìṣesí wọn nìyẹn o.
Àbòsí ló bá dé.
Anyway, àwa tó treat yẹn.
À ń bọ̀. Kí wọ́n fẹ́ lò bẹ́ẹ̀ ni wípé Sunday Igboho wá jẹ́ ìrántí pé bó ṣe wà yẹn, gbogbo tọ́lọ́hún ṣe fún pátápátá, ìṣòro tí mo kọ́kọ́ rí, tí mo kọ́kọ́ kórìíra lára ẹ̀ ni wípé kò gbé Ọlọ́run síwájú.
Ṣé ń gbọ́ tó kọ́kọ́ kórìíra? Ó ti jẹ́ èyí, ó ti jẹ́ Ọlọ́run.
Torí pé wọ́n ṣe Muslim lẹ fi ń sọ.
Ó ti ń dájọ́.
Gbogbo ẹ̀sìn tíyàn bá ń ṣe láyé, àkọ́kọ́ ni pé kíyàn jẹ́ kí ayé mọ ẹ̀sìn tó ń ṣe.
Ẹ̀rí.
Ẹ̀sìn méjì dẹ̀ lèmi nígbàgbọ́ nú ẹ̀.
Ṣé ń gbọ́?
Tí ò bá ti ṣe mùsùlùmí, ó pèrè ní kìrìsìtẹ́nì, torí méjèèjì yẹn ti pa ẹbọ rẹ́. Ibi tójú lajú délé ní.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n pọ̀ sẹ́mi báyìí. Ṣe rí màá tó ń sọ̀rọ̀ yìí, aláìnílàákàyè èèyàn ni. I'm sorry to say, aláìnílàákàyè. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bí àtọ̀ kí náà fi bí, àtọ̀ wo ni àwọn baba ńlá baba ẹ̀ tán fi bí? Ṣé kò ń ṣe àwọn ológun, àwọn òòṣà? Ṣé kò ń ṣe irúnmọlẹ̀ Ọbàtálá? Ṣé kò ń ṣe àtọ̀ ẹ̀ náà fi bí ni? Ìgbà tẹ́sìn dé náà gba wèrè mẹ́sìn. Ṣé ó tọ́ mọ́ Muhammed ní Mecca? Ṣé ará Mecca lòun? Ṣé ará Mecca lòun? Ẹ bá mi bí. Ṣé mọ̀ irọ́ tó ń pa yìí, òun làwa ń tú jáde. Ẹ̀rí dẹ̀ wà ń bẹ̀, ẹ̀rí wà nú ọ̀rọ̀ tiwa. A máa mú fact fún yín ni. Tí ò bá ti sẹ́rìí, kò sọ̀rọ̀ òun ni tọ̀wọ́ tiwa. Irọ́ ni máa yìí ń pa. Ó ń sọ pé àwọn ẹlẹ́bọ kan kinní kan, ṣé ẹbọ ò sínú Báíbù? Àbí ìtàn Cain àti Abel? Cain tó ní ó pa Abel àbí àbúrò ẹ̀ nípa tẹbọ, torí Ọlọ́run gba ẹbọ ti Cain. Ọlọ́run gba. Oh my brother Tiki Tiki Tiki, love you bro, my brother from another mother.
Okay, welcome. If you want to talk, I can open this thing for you. You know, if you want to add to your comment, maybe you want to join the program. So after, you can just request and I will put it through. So I'm explaining something for this our program. Okay, so later. Okay, one love, bro. So please enjoy the program. So this kind of person, because he's a Muslim and they are bringing the religions into this matter, we don't want any trouble. We have been saying that we are from Yoruba nation, and it will be and it will stand. So there's no shaking. You can be one Nigeria. We are not fighting anybody. So don't bring any religions matter and be condemning some peoples. Say they are not for Muslim or they are not for Christian, they are Buddhist, they are this thing. That doesn't matter. Ìyẹn ò matter rárá, kò matter. Ẹ gbọ́dọ̀ máa gbé religion sí pé kẹ́ máa fi tako èèyàn kan, pé ẹlẹ́bọ lèèyàn kan. Ṣé ẹbọ ò sí nínú Bible ni? Eh? Cain and Abel, tí Ọlọ́run gba ẹbọ ti Abel, tí Cain tó fi ìtara tó fi lọ pa àbúrò ẹ̀. So ẹbọ wà ń bẹ̀, wọ́n rúbọ sọ́lọ́run ni, Ọlọ́run dẹ̀ gba ìkan. Ìgbà tí Cain ò rú tiẹ̀ dáadáa, Ọlọ́run bínú sí i, ó wá lọ bínú sábúrò ẹ̀, wá pàbúrò ẹ̀. So ẹ̀ ń sọ pé ẹbọ lèèyàn kan, ẹbọ náà kan náà fi create ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ rádaràda lẹ́nu ẹ̀, torí ẹ̀sìn wọlé, ẹ̀sìn wọlé, ẹ gba wèrè mẹ́sìn. Eh? Religions came in and you are forgetting about your root. You forgetting about the Obatala you have been serving before, before white men came on and bringing all these kind of religions, just to spoil many things. You forget about your cultures. It shouldn't be like that. It shouldn't be. So ẹ má máa da gbogbo ẹ̀rú, ẹ má máa dà á pọ̀. Ó yà wá, èèyàn kan pé ju èèyàn, ó pé jù yín lọ. Ẹ kàn lè máa sọ̀rọ̀ anyhow, kẹ́kàn máa sọ, kẹ́ máa jam talk, kẹ́ wá rò pé èèyàn kan, àwọn kan máa silent, wọ́n kàn máa wò yín. We cannot be silent. Àwa gan tọ́kàtọ́kà làwa náà, a máa máa fi sí lójú ni, a máa máa tẹ̀ sí lára ni. Ẹ kàn lè máa gbé gbogbo madness yín wá pé ẹ kẹ́ máa rò pé ẹ kàn máa fi búrẹ́dì kó èèyàn kan lómi ọbẹ̀ jẹ. You know it doesn't work that way. It cannot work. God being your helper. Ah, amen, amen, bro. And you too. And you too. Please share our program o, share o. Thanks, thanks, bro. One love, one love. So let's continue about this talk talk. So I will be analyzing on it as it is going. So we have much time here. Okay, so go ahead.
Aláìmọ̀kan òpònú ló tún pèrè ẹ̀ lẹ́lẹ́bọ.
Ṣe gbọ́, aláìmọ̀kan, òun dẹ̀ mọ̀kan.
Sẹ́ni gbogbo ohun tó dẹ̀ ń pè ní Tá máa so gbére ọdẹ mọ́ra kíní yẹn mọ́ra yẹn, sàkánmàjẹ́ ni.
He's a saint. Oh.
Ah, ṣé gbogbo àwọn kinní yẹn?
Ṣe tún gbọ́?
Èmi fi gbogbo ẹnu sọ pé Sunday Igboho ò ní oògùn.
Alábòsíà ni bọ̀bọ̀ yìí.
Sọ ma fẹ́ yé mi mọ́.
Mo ní Sunday Igboho ò ní oògùn.
Wọ́n lọ sí Gàngán lọ́jọ́ ṣe
Alábòsíà, this man is totally a useless somebody.
Ju oògùn lọ àyà.
Bẹ́ẹ̀ ni tí ó dán wọn ṣe wà yẹn.
Ah!
Ṣé pé wọ́n tó sí lọ́n bá ṣe wà yẹn?
Ẹ mẹ́ẹ̀kí n da question papọ̀ o.
Ẹja yọjú ti gbowó ná.
Mo ṣe ń bọ̀ lórí
À ń padà bọ̀ ń gbẹ̀ngbà yẹn torí tẹ́ tó sọ ètò ṣọ́ọ̀kì mi.
Torí pé mo wà ní program kan tàbí ìjẹ́jọ́ níjọ́ Friday báyà wà ní party kan pẹ̀lú Wàsíù Àyìndé tí mo wà lórí live program. Tásìkò òrùn tó, MC Olúọmọ ló pe gbogbo wa ní party yẹn pẹ̀lú báyọ̀ níwájú Wàsíù Àyìndé pé àsìkò òrùn tó o. Kò fi ṣe kárí ni o, ìṣesí wọn nìyẹn o.
Anyway, àwa tó treat yẹn.
À ń bọ̀. Kí wọ́n fẹ́ lò bẹ́ẹ̀ ni wípé Sunday Igboho wá jẹ́ ìrántí pé bó ṣe wà yẹn.
Ah, abanijẹ́ ò máa ní gbà yìí o.
Gbogbo tọ́lọ́hún ṣe fún pátápátá.
Abanijẹ́ ò ní gbà yìí.
Ìṣòro tí mo kọ́kọ́ rí, tí mo kọ́kọ́ kórìíra lára ẹ̀ ni wípé kò gbé Ọlọ́run síwájú.
Báwo ló ṣe mọ̀?
Ṣé kò ń ṣe pé torí pé wọ́n ń ṣe Muslim lẹ fi ń sọ yẹn?
Gbogbo ẹ̀sìn tíyàn bá ń ṣe láyé, àkọ́kọ́ ni pé kíyàn jẹ́ kí ayé mọ ẹ̀sìn tó ń ṣe.
Ẹ̀sìn méjì dẹ̀ lèmi nígbàgbọ́ nú ẹ̀. Tí ò bá ti ṣe mùsùlùmí, kò pèrè ní kìrìsìtẹ́nì.
Irọ́ ló pa.
Torí méjèèjì yẹn ti pa ẹbọ rẹ́. Ibi tójú lajú délé ní aláìmọ̀kan òpònú ló tún pèrè ẹ̀ lẹ́lẹ́bọ.
Ìwọ ló mọ kánkán ń tán fi bí ẹ, ẹbọ náà ń ṣe.
Tá máa so gbére ọdẹ mọ́ra kíní yẹn mọ́ra yẹn sàkánmàjẹ ni.
Ohun tán fi bí ẹ nìyẹn.
Ṣé gbogbo àwọn kinní yẹn?
Ó dájú, that is a pure one.
Gbogbo ẹni sọ pé Sunday
You are a liars.
Ẹ tẹ́ mọ̀ ń sọ ọmọ fẹ́ yé mi mọ́.
Mo ní Sunday Igboho ò ní oògùn.
Wọ́n lọ sí Gàngán lọ́jọ́ ṣe rántí tí wọ́n lọ sí Gàngán níbi tó ti lọ pàdé Fúlàní.
Ó ní kò lóògùn. Ẹni tó mọni ló ń ṣe ni.
Akínkanjú ni Sunday Igboho, àyà níní ju oògùn lọ, àyà ló ní, kò ní oògùn.
Ẹ máa wo òpònú, ẹ máa wo òpònú tó tún sọ. Ó ní àyà ló ní, kò lóògùn. Ṣé èèyàn máa ń ní àyà tí ò ní lóògùn? Nǹkan kan ṣáà máa ṣúọ̀ fún yàn tó máa dáhùn lójú pé, ah, ok, ògùn ń gùn mí, mo fẹ́ wọ kínní, mo fẹ́ wọ inú igbó, mo fẹ́ wọ gbogbo ẹ̀. Ó ní àyà ló ní, kò lóògùn. Wọ́n dẹ̀ tàbọn tìyàn ìgbà tó lọ sí Gàngàn. Ṣùgbọ́n àwọn olórí burúkú yẹn, wọ́n tàbọn tì í, àwọn Haúsá yẹn wọ́n tàbọn tì í, kò bá. Ó wá ní ó lo costume, wípé costume ló lò, wípé ó ń ṣe fíìmù. Ẹ máa wo èèyàn, ah, èèyàn máa wọ́n o. Irú èèyàn báyìí, ó dẹ̀ ti jẹ epo chief, ó ti jẹ ata ẹ̀, tó ti mọmi ẹ̀ nínú ilé ẹ̀. Wọ́n náà lọ pé ó lọ kínú ilé. Ṣé o ò ní jẹpo, ò ní jata ẹ̀? Wàhálà ẹ̀gan á tẹ̀ tó fún ẹ lówó torí ẹ kò dájú, kò ń ṣe ọ̀dájú èèyàn. Gẹ́gẹ́ bá ṣe ń gbọ́rọ̀ ẹ̀, gẹ́gẹ́ bá ṣe ń gbọ́rọ̀ ẹ̀, àwọn tó jẹ́ celebrity àbí kí lẹ́ ń pè wọ́n, àwọn yẹ̀yẹ́ bìtì, gbogbo náà máa ṣù, tó máa ṣù sọ́dọ̀ ẹ̀, tó máa fún wọn lówó, tó máa fún wọn ní gbogbo ẹ̀. Ẹ́ ìwọ yìí gan náà, ó ti jata ẹ̀, ó wá ń sọ kébékébé lẹ́nu torí pé òun tẹ̀lé ẹ ẹ bàbá èmi ló kàn. Wọ́n ti fẹ́ fún yín ní oyè wípé tó bàbá èmi tó bá ti wọlé báyìí, ìwọ náà wà lọ gba gáràjì kan. Gbogbo tó ń sọ nìyẹn. Kò sí àwọn náà àmọ́ sí àmọ́ ajá sí gbogbo ẹ̀, ajá sí gbogbo level yẹn. That is what you are fighting for. Òun fight fún ipò tiẹ̀ náà ni, kí wọn náà lè rí ọbẹ̀ pọ́n ńlá. Ó wá ń ta bá ẹni tí ò ṣẹ́ ẹ, ẹni tí ò ṣẹ́, tí ò rò ẹ́, kò yẹ kó gbàyàwó ẹ, kò fà díyà, kò ṣe nǹkan kan, kò gba owó lọ́wọ́ ẹ, kò já táìtù gbà lọ́wọ́ ẹ. Ẹ wá ń bàjẹ́ káàkiri. Tó bá kàn ṣe pé bàbá tó kàn ní kán má sọ̀rọ̀ nípa pé kinní ni ó mọ, àmọ́ tá lè sọ fún ẹ, àmọ́ nǹkan tá lè wọ̀n fún ẹ. Kẹ kó bóyá ṣe ń dáradára, kẹ kó dànù. Ẹ̀yin alábẹ̀tẹ́lẹ̀, alábòsíàn, ẹni tó tiẹ̀ tó wò sí ẹ gan náà, ìyẹn gan, I don't know, ó kù díẹ̀ káàtó fún. Kò ń ṣe irú ìwọlé ẹ kó gbé sórí kinní. Ẹ wá ń sọ ọ̀rọ̀ lọ́rọ̀, ẹ̀ ń sọ, ẹ̀ ń sọ, ẹ̀ ń sọ̀rọ̀ lọ́rọ̀ láì dáa. Ẹni tí ò ṣẹ̀yìn, tí ò gbàyàwó yín, tí ò kò ṣe nǹkan kan fún yín. Ẹ Abacha Edwin, welcome, welcome to the platform. I saw you, my brother, so bear with us. Ẹni tí ò ṣe nǹkan kan ẹ. You guys, why are you so wicked like this? Kí ló tẹ́ fi wicked báyìí ní ìlú location 419 yìí? Ìwọ yìí, ó dẹ̀ ní American ló wà ẹ́. Ó mọ bó ṣe ń ṣe l'American. You know how they are doing in their own government. O ò lè sọ̀rọ̀ síbi sọ̀rọ̀ wà. Ò ń sọ̀rọ̀ oògùn, ò ń sọ̀rọ̀ kínní, ò ń sọ̀rọ̀ àwọn tó ń gbawó lẹ̀, àwọn onímọ́tò. Ṣé bọ́n ṣe ń ṣe ní Amẹ́ríkà nìyẹn? Bọ́n ṣe báwọn government wọn ṣe ń practice kíní way of transportation wọn nìyẹn? Tó o lè rí program tó máa sọ, o ò lè rí program kan láyè kó sọ. Gbogbo ẹnu ti máa ń kún ẹ jù. Ìwọ tó pé ẹ lọ́kàn lọmọ yìí, ẹnu ti máa ń kún ẹ jù. Àfáà kọ́ ni ẹ, òun ṣàfáà gidi. Àfáà gidi kọ́ ni ẹ. Tó bá yẹ pé àfáà gidi tó ń kọ́ èèyàn ní, tó ń kọ́ àwọn ọmọ kéwú ní, tó ń lẹ́ṣọ̀ wọn dáadáa ni, ó ní máa sọ jákujàku báyìí pé èèyàn kan ò lóògùn. Kí ló kàn ẹ́? Ẹ́, kí ló kàn ẹ́?
Ó fẹ́ máa túde onídìí sáyé. Irọ́ dẹ̀ lẹ pa. Ẹ lè bring it down. You cannot bring him down. Ó ti gba ìjù yín lọ. Ọlọ́run ló di orí irun orí ẹwà fákùkọ, àkùkọ ọmọ Sunday Adéyẹmọ. Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀ kọ̀lọ̀kọ̀lọ̀ yín kò lè rí nǹkan kan jẹ lára ẹ̀. Kọ̀lọ̀kọ̀lọ̀ yín kò lè rí ogbe ẹ̀ jẹ. Ẹ̀ ń parọ́ ni. Ẹ tú, ẹ tú dànù. Ó ti gòkè mọ́ yín lọ́wọ́. Orúkọ ẹ̀ dẹ̀ ti wà nínú history Yorùbá. Kẹ́tù gbọ́, orúkọ ẹ̀ ti wà nínú history Yorùbá. Wọ́n ní lóòótọ́ ni ẹpọ̀n tẹ́pọ̀n bẹ̀ẹ̀ tí awọ kan ó yí jura wọn lọ. Ẹ fẹ́ yiri ẹ̀ wò ni, awọ kan yí jura wọn lọ. Ẹni tó ń jà fún ilẹ̀ tó ń jà fún ọmọ, àwọn ọmọ tó wà ní ọ̀ndà tó yẹ pé ọmọ Yorùbá tó ń jà fẹ́tọ̀ ọmọ ènìyàn, ó yàtọ̀ fún ẹni tó ń jà fún ìjẹ tiẹ̀. Ó yàtọ̀ fún àwọn tó ń gba owó, tó ń fi ìnira gba owó lọ́wọ́ èèyàn, tó ń fi owó yẹn, owó àbúṣàbú lálejò. The difference is clear. Ó yẹ kẹ́ ti rí. Kò ṣe eléyìí ò rújú, kò ń ṣe tó rújú rárá. The difference is clear. Somebody that is forcing somebody to pay you know to pay for something that is not belong to them, tó yẹ pé jàgbá náà ń ṣe, very different, very totally different to somebody that is fighting for freedom, fighting for his people, to liberate his people. Somebody that is fighting for people to liberate them, kó gbà wọn kúrò nínú ìyà, ó yàtọ̀ sí àwọn tó ń ṣe jagbà lójú títì, tó ń pààyàn lẹ́kún. Ẹ tún wá fowó yẹn tó máa fi ṣàbú lálejò. Ẹ rò pé orí wa kú ni? Orí wa pè náà. Àmọ́ tá à ń sọ, àmọ́ tá à ń rí, àmọ́ tá à ń wò ní gbòòrò. Èèyàn kan ẹ fẹ́ máa yí èèyàn lórí, ẹ máa finger brain èèyàn, ẹ máa sọ̀sọ́kùsọ. Ẹ wá fẹ́ máa compare wọn síra wọn. Ṣé jagunjagun ò yàtọ̀ sí kínní ni? Ẹni tó yẹ pé mọ́tò dealer ni, ẹni tó ń jagun, ṣé kò yàtọ̀ sí àwọn tó ń ṣe street fight? Àbí babaláwo ò yàtọ̀ sí ẹni tó fẹ́ tó wá gba oògùn lọ́wọ́ ẹ̀? Ẹ lè fi eku kẹ́ fi wé kinní náà, kẹ́ fi wé ológbò. Ìyàtọ̀ wà ń bẹ̀. Ẹ má máa sọ pé rádaràda, pé èèyàn kan kò lóògùn, pé kinní. Ṣé pé ìgbà tó ti dán ẹ wò, báwo ni wọ́n ṣe mọ̀ pé kò lóògùn? Nítorí pé o ti lọ́lé ẹ̀, o ò bóògùn, ó máa ṣí rẹ̀ lẹ̀ fún ẹ, á jẹ́ kó wo fùrọ̀ ọ̀hún. Gbogbo tí wọ́n ń sọ yìí gan, ó tiẹ̀ ti kó bá ọ̀gán náà. Bóyá ẹ̀yin gan lẹ set it up, bóyá ẹ̀yin gan lẹ lọ pé àwọn jàǹdùkú ibẹ̀ kan wá box ilé ẹ̀, tó gbogbo ohun tó ń sọ kótókótó lẹ́nu yìí, tó ń sọ wóróworó lẹ́nu tí ò bẹ́ lẹ́nu mu. Òun sọ pé ẹ kò lóògùn, ó wọlé ẹ̀ wò, ó rí ẹ òògùn bẹ̀. Ó máa fìdí ẹ̀ hàn ẹ̀, á sì díẹ̀ fún ẹ pé ibi tó gùn wà ní tó ti mọ̀, ó ti mọ irú èèyàn tẹ́ jẹ́. He knows who you are. He knows the kind of person you are. Irú ìwọ tó dẹ̀ ń tú àṣírí olóyè ń sìn yìí, bóyá tí MC náà tó bá ṣe dáadáa fún ẹ náà, àbí èèyàn kan tí ó súnmọ́ ẹ, bóyá tí wọ́n máa tú náà, torí wótòwórò ní tiẹ̀, kó máa tú àṣírí, kó máa sọ ohun tó bẹ́ lẹ́nu, ohun tó bẹ́ lẹ́nu mu. It's not good. You need to stop it. Àáfàá gidi ò ń ṣe àáfàá gbòòrò. Àwọn àáfàá tó yẹ pé jánámọ̀, àwọn tó yẹ tí wọ́n ní láárí, tí wọ́n ní nǹkan kan, àwọn náà yẹ kó máa sọ̀rọ̀ báyìí, kó wà ní position yìí. Olóhùn kọ́yàn ní kéwú, ṣé gbogbo nǹkan tó fi ń lẹ́ṣọ̀ wọn náà ni kó máa ṣàbòsí, kẹ máa bá tèèyàn jẹ́ ẹ, kẹ wá ń di ọ̀tẹ̀, ìdí àbòsí, ìdí kẹ máa bàyàn jẹ́, ìdí kẹ máa bàyàn jẹ́. Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Ó dẹ̀ léèyàn kan ò mọ Ọlọ́run. Ṣé wọ́n mọ Ọlọ́run pẹ̀lú gbogbo rótòtó tẹ́ ń sọ lẹ́nu yìí, gbogbo jákujàku tẹ́ ń ṣe? Ṣé ẹ mọ Ọlọ́run? Kò mọ Ọlọ́run. Ó dẹ̀ ń ṣe ìwọ̀nba tó wà lọ́wọ́ ẹ̀. Ẹni tí ò ní á fún, á ṣàánú ẹ́, á ṣàánú fọmọ èèyàn.
Kò yẹ pé ó ń jagbà, wọ́n ń ṣe mọ́tò dealer, kò ń ṣe gbogbo àwọn jagbà lójú títì tẹ́ ń ṣe. Kò sí ní park. Òun jà fẹ́tọ̀ọ́ èèyàn ni, freedom fighter ni. N ta mọ̀ sí nìyẹn. Orúkọ ẹ̀ dẹ̀ ti wà nínú àkọọ́lẹ̀ Yorùbá, ìtàn ọmọ Yorùbá rere. Ẹ lè pa yẹn rẹ́, ẹ lè parẹ́. Ẹ kàn máa fẹnu já gbogbo ẹ̀ ní gbẹ̀tọ́. Ọlọ́run gbèrò. Ó ti ga jù yín lọ, ó ti ga jù yín lọ. So ẹ gbà, ẹ gbà, àwa gbà fún, a gbà fún 100% ni, torí n tó ṣe sílẹ̀ Yorùbá kò lè parẹ́. Ó ti kọ ìtàn tiẹ̀, ó ti kọ ìtàn tiẹ̀. Ẹ̀yin náà ẹ lọ kọ ìtàn tiyín, ẹ má máa kọ̀kọ́ kúkọ sínú káàdì tiyín. Gbogbo tẹ́ ń ṣe yìí náà, ìtàn náà lẹ́ ń kọ. Ìtàn bú tẹ́ ń kọ kalẹ̀ yìí, òun náà la máa fi jọ́ọ̀jì yín. Tẹ́ bá lọ tán, a máa tún máa àwọn ọmọ yín tó tún ṣẹ́kù náà, a tún máa fi hàn wọ́n. Kẹ́ máa ṣàbòsí, kẹ́ máa bàyàn jẹ́, kẹ́ máa gbéyàn wálẹ̀, ẹni tọ́lọ́run ti gbé sókè, ẹni tọ́lọ́run ti gbà fún, táwọn èèyàn mọ̀ tọ́dẹ̀ tún kó ọbẹ̀ ẹ̀jẹ̀, tó tún kó lá lẹ́wọ́ fẹ́ máa fẹ́ rẹ lẹ́pa, kò lè ṣeé ṣe fún yín. It can never done. So ẹ lọ sinmi wótòwóró, kẹ́ lọ sinmi jákujàku tẹ̀ ń ṣe. Ẹ̀yin àáfàá ranù yìí, ẹ̀yin àáfàá tẹ̀ níṣẹ́ yìí. Wọ́n sọ pé ẹni tó gbépo lájà ẹ kò jẹ̀bi, ẹni tó gbé fún náà tó lọ tà ní. Ẹ̀yin méjèèjì ẹ kàn ń ṣe show of shame ni. Ẹ̀yin méjèèjì àti host àti ẹni tó ń host, ẹ̀yin méjèèjì ẹ tí ẹ ṣe tó da, ìkàlẹ̀ ṣe. Ẹ wá ń table ọ̀rọ̀ èèyàn gidi, ẹ wá ń table ẹ wá ń fi ẹ wá ń pín bí ẹran lẹ́nu yín. Eléyìí náà wá sọ pé ah, ó máa lọ sí kínní irú ṣé àwọn èèyàn ṣáà, báwo làwọn èèyàn ṣe wá wicked báyìí? Very wicked people. Ṣé show tó yẹ kí wọ stage nìyẹn? Ìwọ QH, tó bá rẹni bẹ́ẹ̀ sọ, àwa máa sọ fún ẹ, torí òótọ́ làwa gbé dání. Àwọn ò sí ìdí ìbàjẹ́, àwọn ò sí ìdí ìbàjẹ́, àwọn ò sí nídìí ìbàjẹ́. Kó dáa ni n ta dẹ̀ ń gbà, èrò tá à ń gbà fún ilẹ̀ Yorùbá wa nìyẹn. Èrò gidi tá à ń gbà fún ilẹ̀ Yorùbá pé kílẹ̀ Yorùbá kó dáa, kó nítumọ̀. Kò ń ṣe gbogbo wótòwóró tẹ́ ń ṣe jákujàku yìí. You want the land to be clean, to be clean. Kò ń ṣe gbogbo ọ̀dọ̀ tẹ́ ń ṣe yìí. Ẹ wá gbé ẹni tó yẹ pé ẹni yìí, ẹ fẹ́ máa là mọ́lẹ̀. It's not good. Irú wọ QH yìí tó ń pè ẹ́ ní Hamzat Quadri, tó bá yẹ pé wọ́n náà ń sọ̀rọ̀, ṣé inú àdùn kọ́ máa sọ̀rọ̀ ẹ́ láburú báyìí pé ẹ ò lóògùn ẹ kinní kan, kọ́ máa stage ọ̀rọ̀ ẹ báyìí, ṣé inú ìwọ gan á dùn? Ẹ bá mi tag ẹ jọ, ẹ bá mi tag ẹ, ẹ jẹ́ kó dọ̀dọ̀ ẹ. Nonsense lẹ́ ń ṣe, nonsense. Ohun tí ò pọ́nyàn lé ni. Kí ló ṣe fún yín? À ń torí ọ̀jà jà, ọ̀jà níta ló ń jà lẹ́kùlé òun. Ẹni tó wà nú ẹ̀wọ̀n kò mọ ẹni tó ń gbàdúrà fún òun pé kò ń jáde. Ó ṣe tó tọ́lọ̀ fún wípé láti jà fọ́mọ ẹ̀tọ́, láti gbà á kó nu ìgbèkùn. Gẹ́gẹ́ bá náà ṣe ń sọ̀rọ̀, tá à ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ nísìn, à ń liberate àwọn èèyàn nìyà. We are liberating people wípé kán lè jí, kán jí lójú oorun wọn, kán mọ ohun tó máa ṣe. Ẹ wá máa stage show ranù, show rádaràda. Ẹ kàn máa sọ̀rọ̀ bí ìgbà tó yẹ pé ẹ̀yin nìkan lẹ mọ̀rọ̀ sọ. Ẹ kò lóògùn, ẹ kíní costume ni, ẹ kíní àwọn onítíátà ni. Ṣé gbogbo yẹn ṣe gbọ́ lẹ́nu? Ìyẹn ṣe gbọ́? Èyí wọ́n gan tó jẹ́ host gan yẹ kó máa dámọ́ lẹ́nu pé à má máa sọ̀rọ̀ báyẹn yẹn, àfẹ́ yẹn kíní kan kan. Ìwọ náà wá ń gbádùn ètò tó tẹ̀ ń ṣe. Ẹ wá ń fèèyàn ṣe yẹ̀yẹ́, ń fèèyàn kan ṣe yẹ̀yẹ́. Kò dá o, kò dá o. Ẹ rántí ọ̀la. Tẹ bá ń fèèyàn ṣe yẹ̀yẹ́ lénìí yìí, Ọlọ́run òun gan keep tiyín náà. Wọ́n ní èèyàn tó wo tó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ tó ń wo ìsàkúté ni, Ọlọ́run wo òde onítàn náà. Ìgbà tọ́lọ́run tó máa gbé yẹ̀yẹ́ tẹ̀yìn náà jáde, ẹ̀ ní mọ̀.
Ìgbà tó máa gbé yẹ̀yẹ́ yín jáde, tó ẹ kàn rò pé ẹ ń fi ṣe yẹ̀yẹ́ ni. Ẹ fi ṣe yẹ̀yẹ́. Ara yín lẹ fi ṣe yẹ̀yẹ́. Ara yín òun lẹ fi ṣe yẹ̀yẹ́, kò ń ṣòun. Tóun ti gòkè àgbà. Òun ti gòkè àgbà káfárá tó já. Ẹ̀yin ló kù kẹ́yìn náà gbé tiyín, kẹ́ mọ bí tẹ́ máa gbé kà. Kẹ́ dẹ̀ kọ ìtàn rere fúnra yín. Ìwọ tó ń pe ẹ ní Ọ̀kanlọ́mọ, ṣé orúkọ Ọ̀kanlọ́mọ? Ó yẹ kó pa orúkọ ẹ̀ dà o, torí gbogbo orúkọ dáadáa yẹn, orúkọ ẹ ó tiẹ̀ ti ń já. A mọ̀ pé you are just a attention seeker, attention seeker ni ẹ́ láti ilẹ̀, you know, attention seeker ni ẹ́. Controversial dẹ̀ ló máa ń wá. Kọ́ ṣáà máa wò ó, kọ́ máa, gbogbo viewers ẹ náà máa já dànù gbẹ̀yìn. Gbogbo views wípé o ò lè fi eléyìí gba yìí, o ò lè fi gba yìí, má jẹ́ ń tàn ẹ́, gbogbo ẹnu mo fi sọ, o ò lè fi gba yìí. Ẹ̀tẹ́ ló máa bá ń bẹ̀, ẹ̀tẹ́. Wàá dẹ̀ máa pe àwọn ọ̀tá síra ẹ̀, ọ̀tá máa máa pọ̀ fún ẹni. Wípé kó máa ṣe, kẹ́ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ rádaràda fún èèyàn kan, èèyàn tó jẹ́ pé kò ṣẹ̀yìn, kò yẹ kó gbàyàwó yín, kò bá yín pinnu ogún, kò sọ pé òun jà sí gáràjì yín. Ẹ wá fẹ́ máa bẹnu ẹ̀tẹ́ lù. Ó dẹ̀ ti ṣoore fún ẹ, bí mo tiẹ̀ mọ̀, torí èmi ò mọ Chief Sunday, mo ò dẹ̀ pè wọ́n rí. Mo ò pè é rí, mo ò bá wọn sọ̀rọ̀ rí. Bẹ̀bẹ̀ mi ṣe ń rí wọn wípé akíkanjú èèyàn, ó dẹ̀ ń ṣoore níwọ̀nba tiẹ̀, ní agbára tiẹ̀, ó ń ṣe, ó dẹ̀ mọ náà, ó mọ Ọlọ́run fún yẹn náà. Torí a ti gbọ́ pé àwọn ló kọ́ mọ́ṣáláṣí fún yàn, ó gbélẹ̀ fún yàn tán fi kọ́ mọ́ṣáláṣí. Tó dẹ̀ ń ṣoore tó àwọn àfáà, gbogbo náà ló ń sọ, àwọn akéwùgbàgbòdò, àwọn àfáà ńláńlá, àwọn àfáà olóríire, wọ́n sọ pé ó ń ṣoore fáwọn, ó ń fáwọn lówó, ó ń ṣe gbogbo ẹ̀. Ẹ wá ní kò mọ Ọlọ́run. Ṣé èṣù lẹ tún fẹ́ kó mọ̀ ni, àbí ẹni tó ti mọ Ọlọ́run, kí lẹ tún fẹ́ kó mọ̀? Àbọ́lọ́run pé méjì ní lọ́dọ̀ yín. Ẹ̀yin lèṣù àfáà yìí. A ti mọ̀ pé gbogbo yín náà bíi kẹ́kọ̀ọ́ máa búyàn, kẹ́ máa búra yín, you know, kẹ́ máa ṣe fracas. Ẹ lè jẹ lọ lọ́wọ́ ìtẹ̀rawọ́lé, ẹ lè jẹ lọ. Ìbà oníbàjẹ́ yín, a máa bá yín kanlẹ̀ ni. Ọlọ́run máa bá yín kanlẹ̀. Ìgbà tẹ́ bá dẹ́kun ìbàjẹ́ náà ni wọ́n máa bà yín náà jẹ́, máa bà yín jẹ́ kanlẹ̀ ni. Pẹ̀lú ògo Ọlọ́run, ògo ti Baba mímọ́, ògo ti Elédùmarè. Ọlọ́run á dẹ̀ máa pe, wọ́n máa pa ògo náà máa gbé fún ọmọ Adéyẹmọ. Ògo ẹ̀ á máa ga sí ni níbi tó bá wà. Ògo á máa ga sí ni. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó pẹ́ láyé. Á jèrè àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ ẹ̀ náà á jèrè ẹ̀. Àwọn ẹbí á jèrè ẹ̀. Ìyá tó wà láyé yìí náà á jèrè ẹ̀. Ẹ lè porí ẹ̀ láì dáa. A ti mọ̀ pé ẹ̀yin oníbàjẹ́ ni yín. Ibi ìbàjẹ́ náà lẹ ti ń jẹ. Ibi ìbàjẹ́. Ẹni wọ́n Nàìjíríà ní, a dẹ̀ fi ẹ máa ṣe wọ́n Nàìjíríà yín lọ. Àwa náà dẹ̀ máa ṣe Yorùbá nation wa. Ẹ wá wo èyí tó máa bọ́ sí, èyí tọ́lọ́run máa gbè lẹ́yìn. Ẹ tí mọ scores, ẹ dẹ̀ tí mọ tó ń bọ̀. N tó ń bọ̀ lẹ́yìn kò ní yé yín. N tó ń bọ̀ kò ní yé yín. You will never understand. You will never understand. This one Nigeria will collapse. It's finished already. You know, let's see the show. Let's continue watching the show. Season tó lágbára ni. So ibi tó máa end sí, you never know. So I'm telling you the fact. You better drop down. Ẹ padà ń bẹ̀, kò sọ́nà bí gbogbo ibi tẹ́ ń lọ yẹn. Kẹ́ máa búyàn, kẹ́ máa ṣàbòsí. That is not the way out. You need to rethink yourself. You need to rethink yourself and rethink your way. Rethink where you are going. It's a rough road for you, you know. If you don't know, now you know.
Anyway, my viewers, this is all I have. So I will come back again and give you more enlightening on our program. So share our program, let it go around. So I love you all. Have a wonderful day. Bye.